Ẹ lọ ṣọ́ra fáwọn wòlíì èké. Ah ah. Ah ah. Pẹ̀lú gbogbo ohun tó jẹ́ wípé ó ṣẹlẹ̀ níbi ètò ìdìbò tó kọjá ní Nàìjíríà, tọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní wòlíì, àmọ́ tó jẹ́ pé taláfẹnujẹ́ lásán làwọn míì jẹ́nu wọn, tí wọ́n bọ́ síta tí wọ́n sì ń sọ eléyìí, sọ̀tọ̀ ń sọ eléyìí, ẹnìkan ó kú ní, ẹnìkan ò ní dépò ní, ẹnìkan ò dépò ní, ẹnìkan ò ní wọlé ní, ẹni báyìí. Àá, tó jẹ́ pé ìgbẹ̀yìngbẹ̀yìn Ọlọ́run padà wá jẹ́ fi rẹ̀ hàn, Ọlọ́run padà fi rẹ̀ hàn lọ́ba, ó padà fi rẹ̀ hàn wípé ṣé wọ́n ríra wọn bí. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, àwọn kan tún sì ń sáré jàǹgàlà jòǹgóló, jàǹgàlà jòǹgóló. Ah, kọ́lọ̀ ń jẹ́ ní ọgọ̀ ọgbọ́n. Gbogbo wa la mọ̀ wípé níbi ètò ìdìbò tó wáyé kọjá ní Nàìjíríà kó tó di gbó bẹ̀rẹ̀, oríṣiríṣi àsọtẹ́lẹ̀ pọ̀ nígboro, oníkálukú wọn ló ń sọ tiẹ̀. Èyí ó sọ pé nǹkan báyìí ní báyìí ní ó wọlé, tọ̀hún ó sọ pé ní báyìí ní ó wọlé, ẹlòmíì ó tiẹ̀ ní kò ní ṣètò ìdìbò, ẹlòmíì á ní wípé kí ni wípé tẹ́nìkan ó kú, tẹ́nìkan ó ṣe gbá, tẹ́nìkan ó ṣàwo. Ìgbẹ̀yìn gbẹ́yìn ọmọ padà wáyé, ọmọ padà ṣẹlẹ̀. Kí ló jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pẹ̀lú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tún sì ń sáré tẹ̀lé olóṣè àwọn tó jẹ́ olórí ẹlẹ́sìn kan tí wọ́n sì jẹ́ èké wòlíì, wọ́n sì ń sáré tẹ̀lé wọn lẹ́yìn jàǹgàlà jòǹgóló. Mo rí fídíò kan ni o ló jẹ́ kí n jáde wá. Mo rí fídíò kan ló jẹ́ kí n sọ nǹkan kankan pé ìbá dáa ká gbára wa nímọ̀ràn, kìbá dáa ká jẹ́ ká mọ̀ wípé àbùrọ̀mọ́ sá jàǹgàlà jòǹgóló jàǹgàlà jòǹgóló tẹ̀lé àwọn olórí ẹlẹ́sìn tó jẹ́ olórí tó ẹgbẹ́ Ọlọ́run ò pè wọ́n, àwọn ló pera àwọn. Ìbá dáa ká yẹra díẹ̀, ìbá dáa ká tiẹ̀ tún sún sẹ́yìn díẹ̀. Ọlọ́run ti fi rẹ̀ hàn kó ń lọ́ba tó tóbi jù lọ láyé tó yẹ ká máa ké pè, ká máa sátọ̀. Ẹ kú dédé àsìkò yìí, ọdẹ òdòbí bíríbírí lológójì, àìbọ́kùnrin ẹ̀yẹ lórí ìtẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ tún gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ kólúwó máa ju wá ṣe. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ tẹ notification bell kẹ́ ẹ lè máa mọ bá a bá ṣe ń gbé wá lóòrèkóòrè àwọn tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ sọ fúnni, ìròyìn, àwọn tó jẹ́ pé ó jẹ́ ojúlówó, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lẹ́ẹ̀tì rí. Mo tún mí kanlẹ̀, mo mí kanlẹ̀, ṣé kò wá tó ń téèyàn mí kanlẹ̀ sí ni? Ibi tá a bára wa lásìkò yìí, tá a bára wa lórílẹ̀‐èdè yìí, mo wo fídíò yẹn, ìkan nínú àwọn wòlíì ni tó pe rẹ̀ ń wòlíì ló bá jáde síta, ló tún wá sọ àwọn àsọtẹ́lẹ̀ kan o lẹ́yìn èyí tó ti sọ níjọ́ kìíní àná. Mi ní dárúkọ wòlíì yẹn, ṣùgbọ́n lẹ́yìn èyí tó ti sọ níjọ́ kìíní àná wípé lágbájá ò ní wọlé ìbò ààrẹ, kìíní kan ó kú ní, kìíní kan ó ṣe ní, tèmi tí ń tòótọ́, ló bá túbọ̀ ta ló tún wá ṣe fídíò, ó sọ̀rọ̀, ó ní ẹ pẹ́pẹ́sẹ́ o, ìgbà kan àwo kan ìkòkò bàbá sásùn, kìíní kan ló yí nǹkan padà, ìgbà kan ló ṣe kìíní kan kìíní kan kìíní kan kìíní kan, wọ́n sáà tó wá kan sọ. Ní tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé wọ́n ní kínkín nínú ọ̀rọ̀ Olúwa, wọ́n ní kì yóò lọ láìṣe kíni, láìṣẹ. Kí ló dé tó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ Olúwa gbogbo wa la mọ̀ wípé kò lè lọ láìṣẹ, ṣùgbọ́n kí ló wá dé tó jẹ́ wípé tó bá wá tún lọ, ìyẹn àwọn ọ̀rọ̀ míì táwọn míì ń tí wọ́n fi kọ́ Ọlọ́run lọ́rùn, tí wọ́n sọ pé àsọtẹ́lẹ̀ kan táwọn rí ni báwọn ṣe fẹ́ dijú fẹ́rẹ́fẹ́ làwọn rí, báwọn ṣe dijú tán làwọn rí, báwọn ṣe ń sùn làwọn rí, báwọn ṣe ń tòògbé làwọn rí, orí ìrìn làwọn ti rí náà yẹn, tó jẹ́ pé àwọn èèyàn náà lẹ́yìn tó sì ń sáré tẹ̀lé lẹ́yìn. Mo tún wá ráwọn èèyàn tán sọ pé ẹ jọ̀ọ́ ẹ fún mi nọ́mbà yín, ẹ ṣe kinní kan, ibo ṣọ́ọ̀ṣì yín wà, ibo ńgbà kan wà, ibo nkòkò wà, bàbá sásùn. Mo rẹ́rìn títí, mo ní Bíbélì sọ wípé àwọn èèyàn mi sì ń ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Àwọn ènìyàn yìí ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Ẹ wò ó, ṣe rí, èmi nífẹ̀ẹ́ àwọn olólùfẹ́ wa púpọ̀ nítorí pé ẹ̀yin lè yan wà wá lè yan yín, béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi ń wò, ẹ jẹ́ àmọ́ síra wa létí. Ṣe rí, Yorùbá mọ̀ wípé bá a ti wáyé páàrí làárí, bá a ti wáyé páàrí òun làárí. Ọlọ́run ọba dẹ́dà ṣẹ̀dá tó ti mọ kálukú, ló mọ kálukú, ló mọ tẹ́nì kọ̀ọ̀kan ó jẹ́ lókè èpẹ̀, ló ti mọ ipò tó ní kálukú wa máa dé lókè èpẹ̀, ló ti mọ àti bí àti re tó bá wa wánú ayé, ló ti mọ gbogbo ẹ̀. Tèmi tí ń tòótọ́, Ọlọ́run ti ṣètò ayé kálukú wa. Ṣùgbọ́n kàn yà mí lẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a túbọ̀ ń jìnnà sọ́lọ́run yẹn, a sì mọ̀ wípé bá a bá súnmọ́ yóò súnmọ́ wa. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé súnmọ́ mi, èmi yóò sì súnmọ́ ọ. Abẹ́ ti gbàgbé ni, èèyàn wo ná lẹ ti gbọ́ rí pé ó sọ pé òun súnmọ́ Ọlọ́run tó ń padà jẹ́ ká àbámọ̀? Èmi ò tí ì rí bóyá ó sì wà, bóyá ó lè jáde kó sọ. Omi wọ́n fi kíní kọyín lómi ọbẹ̀ jẹ́ ní àṣírí ti tú. Ọ̀pọ̀ wọn ṣe bá àṣírí wọn kúkú tú nú ètò ìdìbò tó kọjá yìí. Ìyẹn ó ti fi rẹ̀ hàn wípé Ọlọ́run ọba nìkan lọ́ba tó yẹ kéèyàn gbára lé fẹ̀yìntì. Ẹlòmíì, ìṣòro tó kó rẹ̀ sí lónìí, wàhálà tó wà lónìí, àwọn wòlíì kan tí wọ́n pera wọn ní wòlíì tó sì jẹ́ pé taláfẹnujẹ́ lásán ni wọ́n ló kò sí yọ́yọ́ náà. Bíbélì ti sọ o, ó ní tó bá di ìkẹyìn ọjọ́, oríṣiríṣi àwọn wòlíì ni ó wà tí ó mọ̀ pera wọn ní wòlíì pé ìránṣẹ́ Ọlọ́run làwọn. Àbí ṣé kò wá máa rí bẹ́ẹ̀ náà? Ṣé a ò máa ríru wọn náà? Ṣé wọn ò máa sí? Àpẹẹrẹ rèé o, ìgbẹ̀yìn ọjọ́ kọ́ la wà yìí, àbí ìṣe kẹyìn ọjọ́? Bá a ṣe ń ráwọn wòlíì pásítọ̀, là ń ráwọn ti àáfàá, là ń rá gbogbo wọn tó ní kálukú ń jáde tó ń sọ tiẹ̀. Ṣùgbọ́n kí ló dé tí ẹ̀ kàn ń wá recognition náà? Ẹ jẹ́ kó lóun fi yín hàn, ẹ̀yin kọ́ lè fira yín hàn tipátipá. Ẹ̀yin kọ́ lè máa fira yín hàn tipátipá. Ẹ̀yin kọ́ lè máa fira yín hàn tipátipá. Òótọ́ pọ́nbélé tó wà ń bẹ̀ nìyẹn. Òótọ́ pọ́nbélé tó wà ń bẹ̀ nìyẹn. Tó bá jẹ́ lóòótọ́ àti lódodo lọ́lọ́run pè yín, ẹ tẹ́ ẹ nílò láti sọ pé ẹ fẹ́. Tó bá tásìkò tọ́lọ́run fẹ́ fi hàn, yóò fi hàn. Ẹ wo Jésù nínú Bíbélì, ìgbà kan wà tó fẹ́ sọ mi di ọtí wáìnì àbí kí náà porúkọ ẹ̀ nínú Bíbélì. Báyìí ẹ̀ wá pé ọmọ wọn lọ́tí ti tán, wọ́n ní kinní kan ti tán, wọ́n ní wáìnì ti tán. Tó sọ mi di wáìnì, wọ́n ní wáìnì ti tán, wọ́n ní gbàkà ó kan. Ó sọ fún pé ìyá kò tí tásìkò fún un láti máa ṣe àwọn nǹkan yìí, ṣùgbọ́n ṣé kò padà? So n tó wà ńbẹ̀ ni pé nígbà tó tásìkò, òkìkí ẹ̀ padà kàn, gbogbo ayé ló gbọ́, gbogbo èèyàn mọ̀ wípé ẹ̀hẹ̀n. So gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó dé wà nínú Bíbélì, ó nípasẹ̀ bí Ọlọ́run ṣe gbé wọn jáde. Kì í ṣe dandan kẹ́ ẹ fipá gbéra yín dáre jáde lórí social media. Lórí social media. Lórí social media, káyé lè rí yín, káyé lè mọ̀ yín, kẹ́ ẹ lè kó àwọn èrò wá nù ìjọ yín rẹpẹtẹ. Wọ́n ti kọ́ lè yín. Mo mọ̀ pé òye tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti máa máa yí àwọn èèyàn wa kan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn kan ti sọra wọn di ẹrú fún àwọn wọ̀nyí tó tún wá jẹ́ wòlíì èké. Ń sọ pé wòlíì tòótọ́ ò sí o, ẹ má ṣì mí gbọ́. Mi ò láwọn ojúlówó wòlíì ò sí, ṣùgbọ́n Ọlọ́run ó perfect, Ọlọ́run ó pé tán, Ọlọ́run kò sí àṣàdànù, a lè rí àṣìṣe nínú tọ́lọ́run ṣe. Tọ́lọ́run bá dé sọ̀rọ̀, tọ́lọ́run bá sọ̀rọ̀, ń tèmi mọ̀ ni o, tí Ọlọ́run bá sọ̀rọ̀ pé ń báyìí òun fẹ́ ṣe, yóò ṣe o, yóò ṣe o. Òun ló jẹ́ tó mú ọ̀rọ̀ Yorùbá wá, tí Yorùbá sọ pé bá a ti wáyé páàrí láàrí, bá a ti wáyé páàrí là ṣe kí ni làárí. Ẹ wo àwọn wòlíì kan àtàwọn tó ń pera pásítọ̀ kan àti ìránṣẹ́ Ọlọ́run kan, aṣáàdá àwọn kan tẹ́ pé wọ́n ti làmìlaka, orúkọ wọn ti tàn káàkiri gbogbo ayé, gbogbo àgbáyé ló mọ̀ wọ́n níbi ètò ìdìbò tó wáyé kọjá. Ǹjẹ́ ẹ gbọ́ pọ́n lẹ́nu wọn? Ṣé ẹ gbọ́ kán sọ pé lágbájá kan ní ó wọlé tàbí tàmẹ̀dù kan ní ò ní wọlé tàbí kéde kan ní ò ní wọlé? Ibi tẹ́ ẹ ti máa máa rí yàtọ̀ wọn nìyẹn. Àwọn wòlíì kan báyìí wọ́n sọ̀rọ̀. Èmi ò tiẹ̀ gbin, èmi ò ṣe ọ̀nà ń wò.
Àwọn ọ̀rọ̀ tó máa máa sọ, wọ́n lè mọ̀ gba àwọn pé ẹ̀yin olóṣèlú àgbà yìí lámọ̀ràn o, ẹ má jà o, ẹ kíní kan ẹ má ṣe o. Ẹni tẹ́ ẹ mọ̀ gbọ́ lẹ́nu àwọn kan nìyẹn. Àwọn pé Pásítọ̀ Adébóyè, Pásítọ̀ Kúmúyì, àwọn bá máa ń bá wọn, ẹ ti mọ̀ wọ́n, mi ò ṣe nídìí àti máa dárúkọ. Àbí ṣé ìṣe bẹ́ẹ̀ ló ṣáwọn yẹn sọ pé ẹni báyìí ni ó wọlé àbí ẹni báyìí ni? Ṣùgbọ́n èlò wo àwọn tó ṣẹ̀fẹ̀ mọ́ dìde bọ̀ yẹn tó ṣẹ̀ lójú tiwọn náà, àwọn yẹn gan láriwo wọn pọ̀. Ariwo pọ̀ lọ́tùn, ariwo pọ̀ lósì, ariwo pọ̀ lọ́tùn, ariwo pọ̀ lósì. Kí ló dé? Ọgbọ́n àti fi búrẹ́dì kó àwọn èèyàn lómi ọbẹ̀ jẹ ní. Ẹ ń wá recognition káwọn olóṣèlú kan lè káǹtì yín pé ókè o, ẹ bá ń pè wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Àbí ìtumọ̀ ẹ nìyẹn. Tá a bá gbé wò, ìtumọ̀ ẹ nìyẹn. Ìtumọ̀ ẹ nìyẹn. Ìtumọ̀ ẹ nìyẹn. Èmi màá rọ àwọn èèyàn wa yìí, màá rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ṣọ́ra fún wòlíì èké. Ọgbọ́n àti tanijẹ ni wọ́n ń wá. Tá a gan fúnra wa bá súnmọ́ Ọlọ́run, á mọ òtítọ́ àti òdodo, á mọ wòlíì tòótọ́ àti wòlíì èké, àti pé àá nípa èso wọn la ó fi mọ̀ wọn. Ṣèbá ti rí gbogbo àsọtẹ́lẹ̀ ẹlòmíì ló fẹ́ mọ́ forí gbálẹ̀ kó ń kú tó tí gbogbo àsọtẹ́lẹ̀ tí wàá ṣe kíní kan. Ajẹ́pẹ́ lọ́n kọ́ ló pé òun tí òun bá ṣe kíní kan sí Ọlọ́run ti fi rẹ̀ hàn pé òun kọ́ ló ń pè báyìí. Èmi ò dárúkọ èèyàn, ṣùgbọ́n gbogbo wa náà la jọ ń rí ládẹ̀jọ́ fòye gbé. Gbogbo oríṣiríṣi oríṣiríṣi. Ká tiẹ̀ wá sọ pé òkè Ọlọ́run fi hàn wọ́n. Ìwà gbéraga tó wà nínú bẹ́ẹ̀ lómi ṣe sọ àsọtẹ́lẹ̀, ó lè jẹ́ kọ́lọ́run gan padà wá yí àwọn nǹkan yẹn padà pé màá fi hàn pé mo jù yín lọ. Torí Ọlọ́run fúnra ẹ̀ sọ nínú ìwé mímọ́ wípé èrò ti tèmi ó ga fíofío fíofío sí ti tẹ̀dé èèyàn, àbí ò ga jù? Ṣé a lè sọ wípé èrò Ọlọ́run àti èrò àwọn èèyàn, ṣé a lè sọ pé bákan náà lórí ni? Kò rí bákan náà. Kò rí bákan náà. Èrò Ọlọ́run àti èrò ènìyàn kò rí bákan náà. Ẹ gbọ́, fíofío ló fi ga síra wọn, fíofío, fíofío. Àá. Ọlọ́run dẹ̀ sọ̀rọ̀ kan, ó ní tíntín nínú ọ̀rọ̀ báyìí, ó ní kì yóò lọ láìṣẹ. Gbọ́, kí ló dé? Tá kàn wá recognition. Ìyẹn ti fi hàn wípé ebi lè ń dé lọ́pọ̀lọpọ̀ wọn. Aríbi pa lọ́pọ̀lọpọ̀ wọn. Àwa náà fẹ́ hàn lórí social media, a fẹ́ ṣe social media láti fọgbọ́n kó àwọn èrò wá sínú ìjọ. Èrò kọ́ ló matter bí kò ṣe ọkàn tí ẹ jèrè. Bí kò ṣe ọkàn tí ẹ jèrè. Mo pàdé wòlíì kan nígbà kan sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tá a ṣe láwọn ọdún díẹ̀ lórí rédíò. A ní ó wá rédíò, ó ní rárá gan. A ní ó wá rédíò, ó ní rárá. Lórí ọ̀rọ̀ rí pé a fẹ́ gbọ́ sórí rédíò fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ọlọ́run ò tí ì rán òun. Ó ní Ọlọ́run ò mọ wá mọ̀ dí o. Kì í dẹ̀ ṣe pé kò lè sọ̀rọ̀. À, ó sọ bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n kí wá ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó pera wọn ní wòlíì, wòlíì èké ó pọ̀. Ṣùgbọ́n wọ́n ti fi ṣì àwọn èèyàn lọ́nà, wọ́n ti jẹ́ kẹ́lòmíì ó ṣìfẹ́, wọ́n ti jẹ́ kẹ́lòmíì ó ṣìyàn, wọ́n ti jẹ́ kẹ́lòmíì ó ṣiṣẹ́ ṣe, wọ́n ti jẹ́ kẹ́lòmíì kó ṣìrìn, wọ́n ti jẹ́ kẹ́lòmíì kó ṣìlúyàn, wọ́n ti jẹ́ kẹ́lòmíì kó ṣìgbé, wọ́n ti jẹ́ kẹ́lò àá lórí wípé àwọn àsọtẹ́lẹ̀ èké tí ò ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀. Ẹ̀yin fúnra yín tẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin náà ó ṣe é ṣe kéyìn náà ẹ̀ ṣẹ̀ kéré nínú ayé, ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé nínú ayé. Tabaka ní ení, ení èjì ẹ̀ta, ení èjì ẹ̀ta, ení èjì ẹ̀ta, ẹ tí mo máa ní àwọn ìrírí kan nínú ayé, ṣùgbọ́n kí ló dé jẹ́ pé a ti tètè máa ń gbàgbé nǹkan jù? A ti tètè máa ń gbàgbé nǹkan jù. Kí ló dé náà? A ti máa ń tètè gbàgbé nǹkan jù. A nílò láti máa gbàgbé nǹkan. A nílò láti máa gbàgbé. Tèmi ni wípé ẹ jẹ́ ká ṣọ́ra, ọmọ Nàìjíríà, má jẹ́ kó fomi kíní kan kó yín lómi ọbẹ̀ jẹ. Ó ti wáyé, ó ti wáyé ná, ó sì ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ebi ètò ìdìbò ààrẹ àti ti àwọn gómìnà pẹ̀lú ilé àṣẹ pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n ṣáà ti dì í.
Ṣèwọ́n àti di gbogbo àwọn tó ní òní wáyé tó jẹ́ wòlíì tó pera àwọn wòlíì pé àwọn rà àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀ tọ́lọ́run fi àwọn, wọ́n tún mọ̀ sọ pé Ọlọ́run ló fi àwọn. Wọ́n ti lulẹ̀ báyìí. Wọ́n ti lulẹ̀ báyìí. Wọ́n ti lulẹ̀. Gbogbo ẹ̀ ti wáyé, ó ti lọ. Ẹ́n. Èmi tún sọ tiẹ̀, tí wọ́n bá fẹ́ ṣèbúra fẹ́nìkan, wọ́n máa arrest ẹ̀ ńjọ́ náà, jọ́ ìbúra ẹ̀, ó máa wọlé tòótọ́ o, ṣùgbọ́n jọ́ ìbúra ẹ̀, wọ́n máa arrest ẹ̀, wọ́n máa gbé, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Tó bá ti wá ṣe ẹlòmíì tó wà ní ipò kẹta nínú ìdìbò yẹn, òun ni wọ́n padà máa mú wípé wọlé fún ipò ààrẹ fún kinní kan, ó ṣàtò gbogbo ẹ̀jọ́. Àtúnṣe ń wò yẹn náà bọ̀. Ìgbà yẹn gan láwùwà wẹ̀, ah, Ọlọ́run pẹ́ ní tòótọ́. Èmi ò sọ̀rọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, wọ́n mọra wọn o. Ọlọ́run fúnra ẹ̀ sì mọ̀ wọ́n. Ṣùgbọ́n mo kàn fẹ́ ká yọ àwọn kàńdá kan kúrò nínú ìrẹsì, ká ṣọ́ra. Àwọn tá a bá máa lọ tẹ́rí ara wa bá lọ́dọ̀ wọn pé ó yá, ẹ gbàdúrà fún mi sà, ẹ gbàdúrà fún mi mà. Ṣé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni? Àti pé gbogbo nǹkan náà kọ́ lè yan. Bẹ́ẹ̀ lómi ó jẹun báyìí, yóò pe wòlíì, bó ṣe báyìí, yóò pa àfáà. Gbogbo ẹ̀ náà kọ́, Ọlọ́run fúnra ẹ̀, ó fún wa ní ààyè láti bá sọ̀rọ̀ pọ̀. Bàbá tó jẹ́ pé fàyè lẹ̀ fọmọ gidi lọ́lọ́run ọba jẹ́. Kò dìgbà tá a bá tó ṣẹ̀ṣẹ̀ sọ wípé ókè o, a fẹ́ lọ bẹ̀yàn kan sí bàbá wa. Bàbá, bí bàbá sọ́mọ ṣe rí tẹ́ pé èèyàn lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Even kódà àti tọ́lọ́run tún lójú kan bí ó wà, ó lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀, yóò dán lóhùn. Yàtọ̀ sí bàbá èèyàn tẹ́ pé bí bàbá ẹ̀ ò sí nítòsí, wà á ní láti gbéra lọ́ba níbi tó wà ní. Èmi gan bàbá mi, ẹlòmíì ò lè wojú bàbá ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run eléyìí, a lè bá sọ̀rọ̀ pé, "A bàbá, a mà tún dé o." Lóhùn kẹ́lẹ́kẹ́lẹ́, yóò sì dá wa lóhùn ní gbangba. Bàbá bá sọ̀rọ̀ ńkọ̀rọ̀. Kí la wá ń sọ? Ẹ lọ fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Gbogbo tí ẹ bá dáwọ́lé, ẹ fi lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí mi ṣe ń lò ìgbésí ayé tèmi nìyẹn o. Mo sì ń dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá, Aṣẹ̀dá, Amẹ̀dá, orí mi mo dúpẹ́. Ọlọ́run ọba tó ń tọ́ mi sọ́nà kó má jẹ́ n ṣubú dànù, kó má tiẹ̀ jẹ́ n ṣubú rárá, kó má jẹ́ n yẹ̀gẹ̀rẹ̀, kó má jẹ́ n jẹ kábàámọ̀, kó má darí mi lọ bó ṣe ń darí ìgbésí ayé mi. Èmi náà á rọ̀ yín, ẹ jẹ́ á ṣàmúlò nǹkan tí mo sọ yìí. Ẹ rí i pé ìyàtọ̀ máa dé. Kò sí nǹkan kan tó wà lọ́wọ́ ẹ̀dá èèyàn kankan. Ọlọ́run ọba nìkan lálágbára. Ẹlòmíì máa gbé gbogbo ògo tó yẹ kó fọ́lọ́run, á máa fún wòlíì. Àti pé yàtọ̀ sí yẹn, ẹlòmíì yàtọ̀ sí pé ó fún gbogbo ògo tó yẹ kó, ẹlòmíì wá sọ wòlíì di Ọlọ́run. Wòlíì mi náà wà dúró tó bá dáa tán pé a ti gbàdúrà fún, a ti sọ pé yóò rí báyìí. Ó sì ti wá rí bẹ́ẹ̀ náà nìyẹn, ó yá. Ṣé kò yẹ kó wá fún mi ní nǹkan báyìí ni? Ṣé kò yẹ? Wọ́n á máa retí àwọn nǹkan míì tó jẹ́ pé ó sì tí tó bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n máa rò pé ó ti tó, ó ti jù bẹ́ẹ̀ lọ. Ibi tó ti dé, wọ́n máa rò pé ó ti jù bẹ́ẹ̀ lọ. Torí pé àwọn àyípadà yẹn ti bẹ̀rẹ̀. Wọ́n sì mọ̀ pé gbogbo àwọn kan wà tó yẹ pé gbogbo nǹkan ló létò. Gbogbo ògo tó yẹ kó jẹ́ tọlọ́run, wọ́n á máa gbé fún wọn. Ah! Ṣé ẹ mọ̀ wípé èyí gan tún lè padà fi ìyà jẹ èèyàn ni? Ìyà jẹ ẹlòmíì torí irú nǹkan bẹ́ẹ̀. Bóyá wòlíì kan ti gbàdúrà fún, "Ah, ìyà ń jẹ ọ́ lónìí, fọkànbalẹ̀, ó dáa fún, yóò dáa fún ọ." Bóyá ó tiẹ̀ ti rí pé, ah, kò lè pẹ́ dáa fẹ́lẹ̀ mọ́. Ah, má worry, gbàwẹ̀, gbàdúrà sí kékeré lọ. Lóòótọ́ ó dáa kí èèyàn gbàwẹ̀ kó gbàdúrà. Ó wá gbà, ó ṣe gbogbo ẹ̀. Ó wá, Ọlọ́run á padà bẹ́ẹ̀ ṣe tán. Ìmíì wá tẹ́ pé bó gbàwẹ̀, bó gbàdúrà, Ọlọ́run ti fẹ́ ṣe. Ẹ̀yin, bó ṣe jẹ́ nìyẹn. Nígbà míì, Ọlọ́run ti tó nǹkan míì. Ó ti tó. Tọ́lọ́run bá wá bẹ̀rẹ̀ sí dáhùn àdúrà yẹn, tó wá bẹ̀rẹ̀ sí dáhùn àdúrà yẹn, wọ́n á dúró lé ọ lórí, wọ́n á dúró lé ọ lọ́rùn, wọ́n á dúró lé ọ lórí, wọ́n á dúró lé ọ lọ́rùn. Ìwọ gan wà wí, "Ah ah, kí ló dé dé? Ah ah." Pàápàá jùlọ, báwo lẹni kó sọ pé òun jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ò níṣẹ́ mi? O gbọ́dọ̀ máa ṣiṣẹ́, o gbọ́dọ̀ ní iṣẹ́ tó ń ṣe. It's more or less bí ìgbà tí èèyàn bá jẹ́ olóṣèlú tó ń sọ pé olóṣèlú lòun, wá ní iṣẹ́ wo ló ń ṣe? Ah, iṣẹ́ òṣèlú ni, òṣèlú ló ń ṣe. Tí ò ní iṣẹ́ tó ń ṣe, olè nírú ẹni bẹ́ẹ̀. Olè nírú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mo wí fún yín, òótọ́ pọ́nbélé ni. Ẹlòmíì á lóun ní nǹkan mi o. Ah! O gbọ́dọ̀ ní iṣẹ́ tó ń ṣe, Ọlọ́run ní a má ṣiṣẹ́. Ọlọ́run ò sọ pé ká má ṣiṣẹ́. Òótọ́ pọ́nbélé ni, ẹ lè má gbà pẹ̀lú mi. Ọlọ́run ò ní ká má ṣiṣẹ́. O ò ní ṣiṣẹ́ kẹ̀. Lábẹ́ bó ṣe wù kó rí, o gbọ́dọ̀ máa wá nǹkan kankan ṣe. Tó bá ti ṣiṣẹ́, o fẹ́ da bùkátà ẹ̀ bo àwọn ọmọ ìjọ. Gbogbo àwọn tó wá ń gbàdúrà lọ́dọ̀ ẹ ló fẹ́ da bùkátà ẹ̀ lé lórí. Ìtumọ̀ ẹ nìyẹn. Ọ̀fẹ́ sì lọ́lọ́run fún ni.
Gbogbo tọ́pọ̀lọpọ̀ dà láyé, Ọlọ́run ló fún ni. Gbogbo tẹ́nìkankan jẹ́ láyé, Ọlọ́run ló fún ni. Ó lọ ìlú òyìnbó, bó ṣe wá dé ìlú òyìnbó, torí pé wòlíì kan sọ pé ó lọ ìlú òyìnbó, ó lọ ìlú òyìnbó. Ètò ẹ̀ ṣàdúrà, ẹ̀ ṣe gbogbo ẹ̀, ó dé ìlú òyìnbó, ó wá ti wá gbà pé ókè o, òun gangan ló wà ní ògo àtọ́lá. Òun kọ́, Ọlọ́run ni. Ah, Ọlọ́run ni. Ah, òun bò ó, Ọlọ́run ni. Ọlọ́run ni, mo tún tún sọ, Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ kó ṣeé ṣe. Ṣé bá ti rọ́pọ̀lọpọ̀ tán máa sọ pé má worry, nǹkan báyìí ó ṣẹlẹ̀, nǹkan báyìí ó ṣẹlẹ̀, gbàdúrà, gbàwẹ̀, ṣègbà, ṣàwo, agbẹ̀yìngbẹ̀yìn, ṣùkẹ̀ náà ni. Ṣé kò sí ni? Ṣùgbọ́n tó bá wá ṣẹlẹ̀ pé ó wá láṣeyọrí nídìí nǹkan tó dáwọ́lé yẹn, àà, Ọlọ́run ni. Ọlọ́run ni, Ọlọ́run ni. Ah, ipò wo ló wà? Ọlọ́run ni. Má gbé fún wòlíì kankan mọ́. Ọlọ́run ni kò fún ògo fún. Lóòótọ́ Ọlọ́run lo àwọn wòlíì rẹ̀ fi ọ̀wọ̀ wọn hàn fún wọn náà. Ṣùgbọ́n má gbé gbogbo ògo ọlá tó yẹ kó jẹ́ tọ́lọ́run fún èèyàn. Èèyàn ni wọ́n, Ọlọ́run nìkan lò wọ́n. Bọ́lọ́run ṣe lè lò mí tó lè lò wọ́n fúnra lára ẹ̀ náà lọ́lọ́run lò wọ́n. Kì í tún wá ṣe gbogbo wọn. Èké ń bẹ́nu wọn. Àríbipa tó jẹ́ pé ó lọ fọgbọ́n sí ṣọ́ọ̀bù ni, kì í ṣe ṣọ́ọ̀ṣì. Ó lọ fọgbọ́n sí ṣọ́ọ̀bù ni, kì í ṣe ṣọ́ọ̀ṣì. Kí ló dé? Ẹ̀yin wòlíì náà, bẹ́ẹ̀ bá ń wò mí, ẹ má bínú sí mi, ọmọdé ni mí o, ṣùgbọ́n ẹ bá jọ̀ọ́, ẹ jẹ́ á farabalẹ̀ farajìn sọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run ò bá pè yín, ẹ jáwọ́, ẹ lọ wá nǹkan ṣe. Tọ́lọ́run bá sì pè yín, ẹ má lò gbéraga kún. Ẹ má dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba dẹ́dà ṣẹ̀dá amẹ̀dá. Ọba adániwáyé, adániwáyé, adániwáyé gé ọ̀rẹ́ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún ọ̀nà nínà ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Ẹ má ever, ẹ má ever, ẹ má ever gbé ògo tó yẹ kó jẹ́ fọlọ́run fún ara yín o. Ẹ má gba ògo tó máa fẹ́ fún yín gan, ẹ kọ̀ ọ́. Ẹ kọ̀ o. Torí tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ tó kàn nínú yọ̀. Ń tá a mọ̀ ní. Ń tá a mọ̀ ní. Ń tá a mọ̀ ní. Ń tẹ́ ẹ mọ̀ gbóná lẹ́nu àwọn wòlíì kan. Àwọn wòlíì kan. Tẹ́pọ́n ti là, tẹ́pọ́n èèyàn ti mọ̀ wọ́n. Fún àpẹẹrẹ, ìròyìn gbé kan lónìí, ó gbé kan. Pásítọ̀ ìjọ Deeper Life, Deeper Christian Life Ministry, wọ́n sọ̀rọ̀. Ìyẹn bàbá WF Kúmúyì. Ó ní gbogbo àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Kódà ó tún ní gbogbo àwọn tó pera wọn ní adarí lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo àwọn tó wà ní ipò kan tó nítumọ̀ láwùjọ, tó jẹ́ wípé, hey, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, ìwà tó wù wọ́n, ó ní ìbínú Ọlọ́run ń bọ̀ láìpẹ́ sórí wọn. Lóòótọ́ gbogbo wa la mọ̀ yẹn. Ìwé mímọ́ gan gbé pé fúngbà díẹ̀ ni gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò tó lọ, gbogbo àwọn nǹkan ìsinsìnyí yóò tó tán, yóò tó lọ. Gbogbo wa la mọ̀ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn láti lè jẹ́ káwọn èèyàn máa tó fi síra wọn létí rántí pé ẹ má gbàgbé pé Ọlọ́run sọ nǹkan báyìí o. Òun ló yẹ kó máa tẹnu àwọn èèyàn wọ̀nyí jáde, àwọn wòlíì jáde. Kì í ṣe pé ká mọ̀ pé ẹnìkan kú lọ́la. Kí ló yẹ pé ìran bí gan ló pọ̀ jù ná táwọn èèyàn máa ń rí? Kò sí rere tí ń ṣẹlẹ̀ sẹ́dá mọ́ àbí? Ibi, ibi, ibi. Ah, my dear brother and sister, tí wọ́n bá ń rí náà bí sí yín, ẹ tètè máa kọ̀, ẹ máa kọ̀, ẹ máa kọ̀, ẹ máa kọ̀. Ẹni láyé kò jọ́, ẹni kì í ṣe tiyín. Olórin kan ti fi kọrin, ó ní kì í ṣe tòun, ó ní ikú ọmọ, ó ní kì í ṣe tòun, kinní kan kò í ṣe tòun. Ó ní bó ṣe kọrin yẹn tí máa mọ̀. Àìríṣe, ó ní kì í ṣe tòun. Tá máa sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, àwọn ìran bí ìran bí yẹn. Ẹ kúrò lórí ẹ̀. Ẹ kúrò lórí ẹ̀. Àwọn ìran kíran, ẹ sá fún. Tọ́ máa ń rí ìran burúkú sí, ẹ kọ̀ lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ bá ti kọ̀ lójú ẹsẹ̀, ó bá ti lẹ̀ mọ́ ẹlòmíì, àfọ̀ṣẹ nílò. Ṣe báyìí mọyemọye àwọn pásítọ̀ táṣìírí wọn ti tú tí kìíní ó máa jáde ní ibi ọrùn wọn báyìí ní lórí pẹpẹ, wọn fọwọ́ ti padà sísàlẹ̀. Àti rí kan rí, mo tiẹ̀ sì kéré dáadáa gbà yẹn tí eléyìí ń pè ní tortoise.
Tó ń jáde, tó ń rìn bọ̀ lókè, wọ́n fọwọ́ tì padà sísàlẹ̀. Ṣé kò sí ni? Eléyìí tó máa ti fẹnu kọ́ àfọ̀ṣẹ́lá, ṣé kò sí ni? Eléyìí tó ti máa rí olúgbòhùn sínú kíní táwọn sọ, táwọn máa lo àwọn ọ̀rọ̀ bíi olúgbòhùn gbọ́ kíní kan, kíní kan, kíní kan. Sọ pé Ọlọ́run ló ń olúgbòhùn tó ń gbóhùn wọn, but àwọn míì tó máa ń wá lò ó nítorí nǹkan tí wọ́n ní tí wọ́n ti rì sínú ilé ìjọsìn. Wọ́n wá sọ àsọtẹ́lẹ̀ burúkú sí ọ, ò ní tètè rí padà, ọ wà gbẹnu ẹ dákẹ́, ọ wà mí tí kí wá ní ká ṣe báyìí? Ah, ó ti kó ọ láyà jẹ, tiẹ̀ bọ̀. Ó ti kó ọ láyà jẹ, tiẹ̀ ti bọ̀. Ó ti kó ọ láyà jẹ, tiẹ̀ bọ̀. Àfi kó ọmọ gọra rẹ rárá rárá, kó rébi dànù. Tẹ́ bá rásọtẹ́lẹ̀ burúkú gan, ọ̀pọ̀ àsọtẹ́lẹ̀ agbára wà lórí ahọ́n, kàkà kẹ́ sọ gan, ojútùú ló yẹ kẹ́ wá, ojútùú ló yẹ kẹ́ wá. Ẹ jẹ́ n fún yín ní kinní kan. Ó ṣeé ṣe kárí nínú àwọn ọmọ iléèwé mi nígbà tí mo wà ní institution tó ń wò mí báyìí, wọ́n máa jẹ́lẹ́rìí mi, pàápàá jùlọ tó bá tún wá jẹ́ pé àwọn tó wà nínú àwọn tó ṣe òṣèlú ní campus nígbà yẹn, torí mo láǹfààní láti ṣe òṣèlú tí mo dẹ̀ jẹ́ number one citizen nígbà náà lọ́hùn. Mi ò lè gbàgbé nígbà tá à ń sọ yìí, tí mo ti kọ́kọ́ ṣe vice rí kí tó wá padà ṣe kínní, tí mo bá wá rí i pé bóyá ẹnìkan, ah, wọ́n fẹ́ ṣe nǹkan kankan sí, wọ́n fẹ́ hàn lè mọ̀ tàbí wọ́n fẹ́ ṣe gbá kan sí, fún àpẹẹrẹ bóyá àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ká sọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ wá bẹ́ gidi lẹ́yìn, bóyá fẹ́ yanjú ẹ̀. Ní tí mo máa ń ṣe ni pé mo máa ń yọrú, mo máa ń ṣiṣẹ́ láti yọrú ẹni bẹ́ẹ̀ tó ń fúnni ò sì ní mọ̀ pé mo fọgbọ́n yọ òun kúrò ní. Nǹkan yẹn wá lè ṣẹlẹ̀ tán, ó ní, "Í, Ọlọ́run tí ẹ yọ iṣẹ́ Ọlọ́run ló ní kó ń kúrò." Ìmí ìdẹ̀rẹ̀ kò tiẹ̀, àṣírí ẹ̀ ò ní tú pé wọ́n fẹ́ hàn lé mọ̀, pé wọ́n fẹ́ pa tàbí wọ́n fẹ́ ṣe títí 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 di òní lónìí kò ní mọ̀, kò mọ̀ dòní lónìí. Ó wà. Báwo la ṣe ṣe? Ojútùú ló ṣe pàtàkì. Ok, fún àpẹẹrẹ, níjọ́ kan mo gbọ́ wípé ọkùnrin kan wọ́n fẹ́ yanjú ẹ̀ nítorí ọ̀rọ̀ òṣèlú ni o. Ah, kò dẹ̀ ní dá o. Níbi tá a dẹ̀ wà, o ò gbọ́dọ̀ sọ pé wọ́n mọ àwọn tó jọ wà ńbẹ̀, wọ́n mọ àwa tá a jọ wà láwùjọ yẹn. Ẹ sì gbọ́dọ̀ sọ wípé torí nígbà tí gbọ́ irú ọ̀rọ̀, mo ti mọ̀ pé àwọn ìgbìyànjú burúkú làwọn ará bí fẹ́ gbà yìí o, nǹkan burúkú sì ni. Láyé. Bóyá ti sọ pé okay, wọ́n ó tàn lọ ibì kan tàbí ó wà ní àsìkò báyìí, wọ́n ti mọ̀ pé ó máa ń wà níbi báyìí, ó máa ń ṣeré níbi báyìí, ibẹ̀ náà máa fi target wọn sí. Èèyàn ti fọgbọ́n bóyá nípasẹ̀ èèyàn kan, ó yá, ẹ lọ fọgbọ́n tàn kúrò ńbẹ̀. Wọ́n ti tàn kúrò ńbẹ̀ tán, àwọn tó rán yẹn gan ò ní mọ̀ ìdí. Wàá kàn gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ni, wọ́n gbé kúrò ní ọ̀nà yẹn bí agbègbè ibi tí kò ní ráàyè wá sí irú ibẹ̀ níjọ́ yẹn. Ikú bá forí ẹ̀dá, ibi bá forí ẹ̀dá tàbí ìfìyàjẹni bá forí ẹ̀dá, ló bá tán. Èmi rò pé ohun tó yẹ káwọn wòlíì náà máa ṣe nìyẹn pé ó dáa, a ti rí burúkú sí i. Ọ̀nà àbáyọ ní kẹ́ ẹ bá sọ. Ẹ má tún fẹnu ara yín pé burúkú yẹn sí lára. Ẹ má fẹnu ara yín pé burúkú yẹn sí lára. Anybody ò kí ń ṣe Ọlọ́run o. Ọlọ́run lọ́lọ́run ó máa jẹ́, kò sì pé méjì. Kò sì sẹ́nikẹ́ni tó lè sọ pé tọlọ́run bò ó. Kò possible. Ta ló fẹ́ sọ? Èèyàn kan kò lè sọ wípé tọlọ́run báwo. Èèyàn kankan, ẹ̀dá kankan kò lè sọ pé bò tọlọ́run ṣe jẹ́. Ọlọ́run nìkan lọ́lọ́run ọba tó dẹ̀ máa fi ara rẹ̀ hàn ní atóbilọ́lá jùlọ ní gbogbo ayé àti tọ̀run. Ẹ jẹ́ ká wá rorí wa, ẹ má jẹ́ ká gọra wa rárá rárá, ẹ má jẹ́ fi kíní kan kó wa lómi ọbẹ̀ jẹ. Mi ò, ẹ má ṣì mí gbọ́ lẹ́ẹ̀kan sí, ẹ má tún ṣì mí gbọ́. Mi ò sọ wípé wòlíì tòótọ́ ò sí, ṣùgbọ́n wòlíì èké pọ̀ jù. Wòlíì èké pọ̀ jù. Àwọn alátẹnujẹ pọ̀ jù. Àwọn tó wá recognition pọ̀ jù. Àwọn tó wá máa link mọ́ politician tí wọ́n sọ pé àwọn ríran sí yẹn pọ̀ jù. Ẹ bá sọ àsọtẹ́lẹ̀, ẹ bá gbìyànjú kẹ́ ẹ máa sọ ohun tí yóò dà náà. Wọn ò rí ire rí, wọn ò rí ire rí. Gbogbo àsọtẹ́lẹ̀ wọn tó máa fẹ́ sọ nǹkan tó pa máa bà àwọn èèyàn lẹ́rù, tá máa máa káyọ̀ òkè báyìí gìgìgìgì náà máa máa wá. Kí ṣe dandan ni? Ẹ ti ara àsọtẹ́lẹ̀ pé, ah, okay o, lọ́dún tí a fẹ́ bọ́ sínú ẹ̀ yìí o, ah, ara ó dẹ̀ dé àwọn èèyàn díẹ̀, ara wá dé àwọn èèyàn, àwọn èèyàn jẹun, ìgbésí ayé ó yàtọ̀ sí kékeré. Ẹ rí yẹn. Àfi bí, ibi, ibi, ibi. Ṣé bẹ́ẹ̀ náà ni wà kí n sàtọ̀tẹ́lẹ̀ rí kankan náà ni? Ẹ fẹ́ dẹ́rù bà àwọn èèyàn ni, ẹ fẹ́ jáyàjá, dáyàjá wọn ni. Ẹ̀yin èèyàn mi, Ọ̀rọ̀ àmọ̀ràn rèé o. Wọ̀ntìwọ̀ntì kọ́ lẹ́yìn, bí ò bá ju méjì lọ, tó bá ti bẹ̀rẹ̀ jẹ, ó mọ̀ tán. Wọ̀ntìwọ̀ntì kọ́ lẹ́yìn, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé sì rèé. Mi ò pé o, ṣùgbọ́n mi bá ní pé kájọ fi òye gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láti ìlú òyìnbó, "Ẹ jọ, ẹ fún mi nọ́mbà wòlíì yìí, ẹ jẹ́ fún mi nọ́mbà wòlíì yìí," ni wọ́n tún kọ sábẹ́ àwọn message. Kí ló dé? Ṣé a sọ pé mo ń ṣe wòlíì Ọlọ́run o, ni wọ́n ṣe wòlíì tòótọ́ o, ṣùgbọ́n ẹ mọ́ sà sọ wòlíì dọ́lọ́run. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Kó mọ yé gbogbo àwọn ọlọ́gbọ́n nígboro ayé, kó mọ yé wọn nígboro ayé. Ṣùgbọ́n mọ̀ wípé bọ́pẹ́ bóyá, Ọlọ́run ọba wà lókè tí ó dájọ́ gbogbo wa. Ẹni tẹ́ ẹ bá sì lọ́nà, tẹ́ kó sínú ìyà, tẹ́ kó sínú ìjàngbọ̀n lónìí, bọ́lọ̀ ń bá fẹ́, ṣùgbọ́n mọ̀ pé ire lọ́lọ́run máa ń fẹ́, yóò yọ kúrò nínú ìjàngbọ̀n náà, kó wá la ojú ẹ̀ sí àwọn nǹkan tó jẹ́ pé ó ti ṣì lọ́nà, ó ti mú kó ṣìrìn lókè èèpẹ̀. Olúwa yóò bá wa ṣe. Ìjọba Ọlọ́run gangan ló ṣe pàtàkì tó yẹ kéèyàn mọ ilé àlùjánnà onídẹ̀ra yẹn gan-an ló yẹ ká máa tọpinpin yẹn. Kì í kàn ṣe wípé ká máa ṣe bala bala blue àbí blue bala àbí balabala àbí wọ́n lè ṣe máa ń sọ àwọn àṣà tán dá yẹn, ó ti yé yín náà. Wọ́n ní ó ṣe bala blue, blue blue, blue bala, bala bala àbí nǹkan gbogbo ẹ̀ sáà bela. Ọlọ́run ní jẹ́ alulẹ̀ o. Ọlọ́run máa bá wa ṣe, a máa rí gbèga, a máa tẹ̀síwájú láṣẹ Èdùmàrè. Ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ tẹ̀ ń wò wá àti ẹ̀yin tẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́, tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ tẹ notification bell yẹn, option all, all yẹn, ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ notification bell, notification bell yẹn ni aago tó dàbí aago ọwọ́ báyìí. Tẹ́ bá ti tẹ̀, ó máa gbé àwọn option kan jáde, option all, ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ option all yẹn, ẹ comment, ẹ jẹ́ kí n mèrò yín o. Ẹ tẹ notification bell. Lẹ́yìn ìgbà tẹ́ bá ṣe yẹn, ẹ share fáwọn èèyàn, ẹ share rẹpẹtẹ fún wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ó yà lára ọ̀tọ̀, ojúlówó ìsọfúnni ìròyìn, àwọn nǹkan tó máa ṣe wá láǹfààní òun làwọn máa mú wá ń bí o. Kólúwa kó ràn wá lọ́wọ́, yóò sì máa ju wa ṣe láṣẹ Èdùmàrè gbogbo ìgbà nígbà gbogbo. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ẹ ṣe púpọ̀, ẹ share ẹ fẹ́ lómi. I love you. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell, option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
The Flash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. The Flash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.